Mo fẹ́ kí èèyàn kan tó lámìlàkà, èèyàn kan kàǹkà, èèyàn kan tó jẹun kánú, èèyàn tí Olúwa ṣe lóore gbàǹgbà, tó lè wò sùsùn, tó lè mú ₦1 million nínú àpò ẹ̀ láti fi ṣiṣẹ́ fún Olúwa. Mo fẹ́ kí ẹni náà kò nàwọ́ sókè.
Ah. Hello. Dákun, pè mí padà, mo wà ní ṣọ́ọ̀ṣì, mo wà ní ṣọ́ọ̀ṣì. Ìyá àjọ ń bẹ wájú wa, dákun. Ah.
Ah, Ọlọ́run bá, ibo mo ti rí àwọn oníwọ̀nranwọ̀nran tí mo kó jọ sínú ilé ìjọ ètò ìyọ̀lọ́. Ẹ jọ, bàbá abẹ, ẹ bàbá abẹ, ẹ jọ, ṣe ti parí call yẹn, ṣáà lè continue sí?
Mo ti fi sí flight mode mọ̀.
Ẹ fi sí kìyé ẹ̀rọ flight mode kan, aeroplane mode ni. Ẹ ọ̀ ní báyìí, àwa ẹni tí ó wà ṣiṣẹ́ fún Olúwa tó lè fún Olúwa ní ₦1 million. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá adarí pọ́n, ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa. Èèyàn tó jẹun kánú, èèyàn ńlá tó lè fún Olúwa ní ₦1 million, ó ní mo béèrè.
Ah, ìmọ̀ pé 1 million wà bẹ́ẹ̀, mo gbọ́ ìmọ̀ pé.
Ṣe gbádùn ṣá? Ẹ ṣe bí one ni mo sọ, one kan four ni. Ah, ṣé Ọlọ́run tá à ń sìn, ṣé Ọlọ́run one bay ni? Ah, ṣọlọ́run ò ju 1K lọ ni? Èèyàn tó lè fún Ọlọ́run ní ₦1 million nínú gbogbo oore tọ́lọ́run ti ṣe fún ẹ, tó o bá wò sùsù, kó o bojú wẹ̀yìn wò, kó o wo ibi tó o ti ń bọ̀, kó o wo ibi tó o dé, kó o wo ibi tó o ti bẹ̀rẹ̀ láti inú oyún wá títí dọmọ ọwọ́ tí tó o fi dàgbà báyìí, oore tólúwa ti ṣe fún ẹ, bó ṣe dá ẹ sí, tó dá ẹ̀mí ẹ sí, àìmọye àwọn ẹlẹgbẹ́ ẹ tó ti wà nípò òkú, ìwọ wà láyé, o wà láàyè, ò ń lọ, ò ń bọ̀, ò ń jẹ, ò ń mu. Ọ̀pọ̀ èèyàn ló wà nílé ìwòsàn bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀ ló wà ní gbóbì, ọ̀pọ̀ ló wà lẹ́gbà ẹ̀wọ̀n, ọ̀pọ̀ ló wà nínú ìnira àti ìdààmú, ṣùgbọ́n ìwọ wà lálàáfíà ara, oúnjẹ ò ń mu, oúnjẹ ò pa ẹ́ lórí ata. Hallelujah! Nínú gbogbo oore tí Olúwa wá ṣe fún ẹ, Olúwa wá bẹ̀rẹ̀ ₦1 million péré, owó sọ wípé o ò lè fún un. Ṣé kò ń ṣe wípé o yabara mọ́ oore jẹ ni? Ah, Ọlọ́run dá ẹ lọ́lá, ó fún ẹ lówó, ó fún ẹ láya, ó fún ẹ nílé, ó fún ẹ ní ọkọ̀ ìrìnsẹ̀. Ẹ ká hallelujah! Ọmọ ìgbàlà, ké hallelujah! Ah, bọ̀dá mi, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Ee ee, bra, ẹ jùwọ́, ẹ yàgò lọ́nà fún wọn. Ẹ̀yin enemy of progress, kí ló dé? Ṣe fẹ́ yọ olùdènà ni?
Fọwọ́ rẹ̀ ṣiṣẹ́ fún Jésù.
Ẹ jọ, ẹgbẹ́ kọ́ mi ò tí ì ní kẹ́ ẹ kọrin. Ẹ̀hún èèyàn, ẹ lè mówó lẹ̀, ẹ tún wá lẹ́yìn tó wá mówó lẹ̀, ẹ tún wá fẹ́ máa dènà dé. À, kí ló ń ṣẹ̀yìn ọmọ ọjọ́ yìí báyìí? À, ẹ pẹ̀lẹ́ bọ́dà mi, ẹ káàbọ̀. Ẹ ṣe wá rí ní báyìí, ṣe rí oore tó wà ńlẹ̀, àǹfààní tó wà ńlẹ̀, mo fẹ́ kó kárí gbogbo wa pátápátá. Ṣe rí Ọlọ́run bá tá à ń sìn, ọba aláàánú nẹ̀. Bẹ́ẹ̀ ni, ní báyìí mo wá ń wá èèyàn tó lè fi half mílíọ̀nù náírà, half mílíọ̀nù náírà sílẹ̀ láti fi ṣiṣẹ́ fún Olúwa nínú gbogbo oore tí Olúwa ti ṣe fún ẹ. Olúwa ń béèrè 500,000. Ẹ bàbá darí pọ̀yìn, bàbá darí pọ̀yìn, ẹ fara burúkú balẹ̀. Ṣe rí àwọn áńgẹ́lì ń kọjá káàkiri. Ẹ Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun, Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi, ẹ ká hallelujah. Ẹ ṣẹ́rí, orí ọ̀fẹ́ Jésù ó pọ̀ yanturu. Kò sí lápá kan. Ẹ jọ, bàbá adarí kan, ẹ fi ara burúkú balẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe wérewère gbòde, ẹ jọ, ẹ má jẹ́ káwọn áńgẹ́lì kan là yín nífọ̀nà. Ẹ̀hẹ́n, kẹ bara lẹ̀.
Torí bí mo yẹ ń sọ̀rọ̀, àwọn áńgẹ́lì wọ́n ń lọ, wọ́n ń bọ̀, ṣó ti yé yín? Wọ́n ń lọ, wọ́n ń bọ̀ káàkiri lọ́wọ́ ẹ̀, wọ́n wà káàkiri. Ṣẹ́fẹ́ ń ṣe wọ́n ràn wọ́n ràn ẹ̀ tó máa ṣì í nígbàrún látẹ̀yìn. Ọ̀ bàbá bẹ̀, mi ò mọ bí tẹ́ máa láǹdì sí o. Ní báyìí, àwọn obìnrin náà á kéré nínú ayé. Ọkùnrin fi ₦1 million lẹ̀, obìnrin náà ṣe kí ni? Obìnrin fi 500,000 sílẹ̀. Ẹ kí hallelujah lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣe wá rí orí ọ̀fẹ́ tó wà nílẹ̀, bàbá mi fẹ́ ṣe ní kárí ilé. Ó fẹ́ kí gbogbo àwa tá a wà ń bíbà yìí, ó fẹ́ ká jẹ nínú orí ọ̀fẹ́ tó wà nílẹ̀, nínú àánú tó wà nílẹ̀, nítorí pé gbogbo àwọn èèyàn tá ẹ rí tí mò ń pè síwájú pẹpẹ, àánú tí wọ́n máa mú lọlé kò bíntín rárá. Ọlọ́run bá ń gbọ́. Ní báyìí, mo wá fẹ́ èèyàn tó lè fi 200 bay sílẹ̀ láti fi ṣiṣẹ́ fún Olúwa. Nínú àwa tá a kù yìí, ẹni tó lè fi 200,000, tó lè fi ta Olúwa lọ́rẹ, tó lè fi ṣiṣẹ́ sí ilé Olúwa, kó nawọ́ sókè ní kíákíákíá. Má ṣe jẹ́ kí àkókò yìí kó fún ẹ̀ dá. Má jẹ́ ká hallelujah. Ẹ ké hallelujah. Ọmọ ọ̀gbàlà, ẹ ké hallelujah. Bọ̀dá mi, kí ló ṣe yín tẹ̀ ń ṣe ríbaríbo báyìí? Ẹ bọ́ sáyé àwọn ọkùnrin ń bí. Àhá ẹ Olúwa ṣeun. Now, ṣe wá rí orí ọ̀fẹ́ yìí.
Rẹ́mi! Ah!
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àjàsà. Ẹ̀hún ní báyìí, ta ló lè fi 100K tó lè fi dá Olúwa lọ́lá? Mo believe pé ó yẹ kí n máa rọ́wọ́ lókè lókè lókè. 100,000. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí, ẹ̀ ní 100,000 láti bu Olúwa.
Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ọgbà rẹ̀ ló kọjá mi nù kúrò, wẹ̀mí láì mọ kúrò ẹ̀ṣẹ̀ kúrò, wẹ̀mí kúrò ẹ̀ṣẹ̀ mi.
100K tó lè fi ta Olúwa lọ́rẹ, ẹ máa bọ̀, ẹ máa rọ́bọ̀ síta mi. Ẹ pẹ̀lẹ́, ẹ máa rọ́bọ̀. Ẹ ké hallelujah. Ṣe rí Ọlọ́run tó sìn, ọba aláàánú ni. Ó dẹ̀ máa ń fẹ́ kí àánú ẹ̀ kó káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run fẹ́ ṣe orí ọ̀fẹ́ tó wà nílẹ̀, ó fẹ́ ṣe lọ́pọ̀ yanturu. Ó ń wá ẹni tó lè fún òun ní 50 bay, ₦50,000. Ẹ jẹ́ kó rí pé o, ₦50,000 láti fi ṣiṣẹ́ fún Olúwa, ₦50,000 láti fi ṣiṣẹ́ fún Olúwa. Bàbá adarí pọ̀yìn, kí ló ń ṣe yín? Kí ló ẹ mà gbà mí kẹ̀ torí ọlọ tẹ bá kó sí mi lábẹ́ bá ẹ wá ó tó ibi tẹ yí dé yẹn tó, ó ti tó. Now, kí lẹ rò pé ẹ̀ ń ṣe náà? Ẹ tiẹ̀ dìde, ẹ gbórí sókè, ẹ gbórí sókè, ẹ gbórí sókè. Now, bàbá adarí pọ́n, kí lẹ rò pé ẹ̀ ń ṣe náà?
Mo ń yí fọlọ́ ni, mo rò pé gbogbo àwọn tó jáde kò sí tí mò ń sẹ́gbẹ́ nù wọn.
Ẹ
Bóyá ẹ̀yìn tí mo wà wọn náà ò tètè rí mi, mo fi ní kí n bọ́ ta.
Àìdúró náà, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ṣá? Ẹ̀ ń yí fọ́lọ̀. À ń sọ yí pé àwọn èèyàn tó lówó lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́ fólúwa kọ́ bọ́ta. Èèwọ̀ ara bàbá ẹ̀ ń rá bàbá ń bíbà ẹ̀ jọ torí Ọlọ́run, ṣé yẹn ló fẹ́ dowó fún wa ni? Ìgbà tá ẹ mọ̀ pé ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ dẹ̀ máa jókòó jẹ́, ẹ máa gbé jẹ́ fúnrí. Kí ló ń ṣe yín náà? Bàbá ìyẹn ti máa ń bẹ́ jù o, ẹ kàn máa ń bẹ́ níbẹ̀kúbẹ̀ nínú ìjọ ni. Kí ló ń ṣẹlẹ̀ sí yín gan pàápàá?
Ẹ má bínú, mo rò pé kò sí tọ́lọ́run ṣe náà ni pé ebi 50,000 ni.
Ó dà, kò sí. Ó yẹ ẹjẹ bí níbèrè kan náà sì. Mo ní káwọn category oní 50,000 kọjáde síta. Ẹ̀rọ bọ̀tà nísì, ẹ̀bẹ̀rẹ̀ wá rápálá ń bí báyìí náà. 50,000 yẹn sì ṣe ti ní ṣe kó wá báyìí.
Tí ì ní, ṣùgbọ́n kò sí tọ́lọ́run lè ṣe.
Kò sí tọ́lọ́run ò lè ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe. Àìmọye tọ́lọ́run lè ṣe tí ò ní ṣe. Ok, so bẹ́ẹ̀ ṣe wá yí ẹ̀ ń sìn, òun àsáré ṣe transfer sí yá àbí báwo? Ẹ ra padà, ẹ ra padà síbi tẹ̀sí mọ́, ẹ ra padà. Àbí ṣe ní 50,000 ọ̀hún ni? Àbí kí ni nǹkan tẹ́ ẹ expect? Ok, bẹ́ẹ̀ yí pósì, tẹ́ yí lọ, tẹ́ yí bọ̀, tẹ́ yí bí òbírí ayé sì, ẹ ti rò pé Ọlọ́run máa sáré ṣe owó sí yín, àbí ó máa tẹ owó sí yín?
Rárá, ilẹ̀ àánú Ọlọ́run sùn.
Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Ẹ pẹ̀lẹ́ bí ìyá Ọlọ́run. Ẹ kó bó ṣe ṣe yín jàre, ẹ kó bó ṣe ṣe yín lọ, kẹ́ ẹ rá padà sí orí ìjókòó yìí.